ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون. أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء وإمام المرسلين. Adúpẹ́ fún Ọlọ́run, atọrọ ìṣọ́rí ní ọ̀dọ̀ Ọlọ́run látàrí èṣù, ẹni ẹ̀kọ́, ẹni ègbé, ẹni tí Ọlọ́run ọba ti lé jìnnà kúrò nínú ìkẹ́ rẹ̀, tí ò ní padà sínú kẹ́ Ọlọ́run ọba. Ọlọ́run kó dáàbò bò wá níbi aburú ọwọ́ àṣeitọ́n àti aburú iṣẹ́ ọwọ́ tiwa náà àti èrò búnú ẹ̀mí wa. Ẹni tọ́lọ́run bá fi mọ̀nà nínú ẹrú, òun náà ni ó máa jẹ́ ní ìmọ̀nà. Ọlọ́run kó fọ́nà rẹ̀ mọ̀ wá. Ẹni Ọlọ́run bá nù nínú àwọn ẹrú ẹ̀, òun ni ó máa jẹ́ ní ànù. Kò sẹ́dá kan tí ó fọ̀nà mọ́. Ọlọ́run má sọ wá nù kó lórí ojú ọ̀nà rẹ̀. Atọ̀rọ̀ kẹ́gẹ̀ fún Anábì wa Muhammad, ẹrú Ọlọ́run, òjíṣẹ́ Ọlọ́run. Ọlọ́run bá kẹ́ anábì, bá kẹ́ gbogbo àwọn sàhábà anábì, kó bá kẹ́ gbogbo àwọn ará ilé anábì Muhammad, kó sì bá wa kẹ́ gbogbo àwọn ẹni tí ń rìn lórí ìlànà ànábì. Ọlọ́run bá ṣèkẹ́ fún wọn títí fi dórí àwa náà. Ọlọ́run má yọwọ́ kẹ́ lára ẹnìkọ̀ọ̀kan wa. Lẹ́yìn náà, a kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam tí ẹ̀ ń gbọ́ wa lọ́sàn-án àti lóru, tẹ́ ń gbọ́rọ̀ Ọlọ́run lẹ́nu wa àti ọ̀rọ̀ Ànábì wa Muhammad. A kí yín lọ́kùnrin, a kí obìnrin yín, akágbà, akí ọmọdé, akónílé, akí àlejò. Ọlọ́run kó bá wa kí yín. A kí yín wípé ẹ kú ìpalẹ̀mọ́, a sì kú ojú lọ́nà, a kú ìrètí oṣù Rọ̀mọdọ́nà, oṣù alálùbáríkà, oṣù olóore tìyàntìyàn. Ọlọ́run mọ́sà ìjẹ́ ó dé bá èmi àti yín láyé láàyè, kó dé wá bá wa pẹ̀lú ìkẹ́ àtìgẹ̀ àtàánú Ọlọ́run àti oore àjẹǹjẹ tán. Ọlọ́run jẹ́ kóṣù yìí bá wa pẹ̀lú dáadáa. Akíra wa, a kú ojúlọ́nà oṣù náà. Ọlọ́run jẹ́ bá wa láyé, jẹ́ bá wa láàyè, kó wá fún wa ní oṣù ààwẹ̀ oṣù náà gbà, kó ṣe é ní ààwẹ̀ tí Ọlọ́run ọba ó yọ́nú sí. Ìhun tá a fi gbà ààwẹ̀ ọ̀hún, Ọlọ́run má ṣe ìyọ̀ǹda ẹ̀fẹ́ nìkọ̀ọ̀kan wa. Ọlá ọ̀kan ṣoṣo Ọlọ́run. Atọrọ fún àwọn bàbá wa, àwọn alọ́mọ́lẹ́gbàgbé tó já sí wípé wọ́n ṣiṣẹ́ Ọlọ́run láyé, wọ́n sì fèrè ipa tó dálẹ̀ láyé. Àwọn bàbá wa Alhaji Sefu Saka Àríkọ́ṣe, Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n, bá wa yọ́nú sáàbọ̀ wọn. Ládàá iṣẹ́ tá à ń ṣe yìí, Ọlọ́run bá ṣàn kàn wọ́n nù sàárè, àtàwọn òbí wọn àti àwọn ìyàwó wọn tí wọ́n jọ ṣiṣẹ́ Ọlọ́run láyé. Agbábẹ́tọ́rọ́ fún àwọn bàbá wa, àwọn àfáà wa, olùtọ́ wa, olùrè wa, bàbá wa Muhammad Shitu Sani, Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n. Bàbá wa Shehu Ahmad al-Fatih Shitu Sani, Ọlọ́run bá wa kẹ́ wọn, gẹ̀ wọ́n. Ó fi kárí gbogbo àwọn àfáà ńláńlá tọ́lọ́run ní ká gba títọ́ gbére ọwọ́ wọn, tá a fi wá ń dẹni tí àwa náà ń sọ̀rọ̀ Ọlọ́run fún níyàn fáyé lónìí. Ọlọ́run ládàá iṣẹ́ yìí, Ọlọ́run máṣá yìí mú bá wọn, ṣe wọ́n lẹ́ni ìkẹ́, ṣe wọ́n lẹ́ni ìgẹ̀. Àtọ̀rọ̀ bẹ́ẹ̀ fún gbogbo àwọn tó bí wa sáyé lọ́kùnrin àti lóbìnrin.
Fún gbogbo àwọn òkú mùsùlùmí, Ọlọ́run bá kẹ́ wọn gẹ̀ wọ́n. Ẹ̀yin náà tí ẹ wá ń gbọ́rọ̀ Ọlọ́run, tẹ́ ń fún Ọlọ́run ọba lásìkò yín, atọrọ fáwọn òkú tiyín náà. Gbogbo ọ̀nà tẹ́ gbà tẹ́ fi lókù lọ́run, Ọlọ́run máṣẹ́ ìbá wa kẹ́ wọn gẹ̀ wọ́n, yọ́nú sáàbọ̀ wọn, kọ́lọ́run wá foríjì àwa náà, kọ́lọ́run yọ́nú sí wa ká tó kú. Lẹ́yìn ìgbà tá a tọrọ fún àwọn bàbá wọ̀nyí, a tún wá tọrọ fún àwọn ọmọ rẹ̀ tí wọ́n ń jẹ́ ọ̀gbẹ̀yìn tẹ́yìn ṣe fún àwọn òbí wọ̀nyí. Ọlọ́run má jẹ́ máa padà sí ibú. Gbogbo ẹ̀yin ọmọ bàbá wa Alhaji Sefu Saka Àríkọ́ṣe, Ọlọ́run má jẹ́ máa padà sí ibú láyé. Ọlọ́run àfihàn fi tọrọ fún gbogbo àwọn ọmọ bàbá wa Ṣítù Sani. Ọlọ́run ọba má jẹ́ wọ́n máa padà sí ibú. Ọlá kan ṣoṣo Ọlọ́run ọba, pàápàá jùlọ ọlọ́lá wa Dr. Abdulrahim, tó já sí pé àwọn ni wọ́n jẹ́ lótú iléeṣẹ́ Sunna TV yìí. Ọlọ́run dákun, àránṣẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run jẹ́ máa bá wọn. Àwa tọrọ fún gbogbo àwọn àfáà tá a wá ń jọ ń jíṣẹ́ Ọlọ́run ọba nínú ilé yìí. Ọlọ́run sẹ́ni kọ̀ọ̀kan wa lẹ́san dáadáa. A sì tún tọrọ fún gbogbo àwọn ọmọ ìyá wa tí wọ́n ń ṣètò iṣẹ́ nínú ilé náà, tó ṣe wípé yíya àwòrán àti mímú ohùn kalẹ̀ tí gbogbo ọmọ ádámà tí wọ́n fi ń gbọ́, tí ń ṣe é gbọ́. Ọlọ́run má ṣe ìsan wọn lẹ́san dáadáa. Ọlọ́run ràn wọ́n ṣe, má yọwọ́ kẹ́ lára yín. Ọlá kan ṣoṣo Ọlọ́run. Lẹ́ẹ̀kan sí a kí gbogbo wa wípé a kú palẹ̀mọ́ oṣù Ramadan lónìí. Ẹ̀yin ọmọ ìyá mi olùtẹ́tígbọ́ wa pẹ̀lú ìfẹ́, ihun tá a mú wá sétígbọ́ ara wa lónìí, àkọlé rẹ̀ ní Ramadan wa tarbiyatul awlad, oṣù Ramadana, ààwẹ̀ Ramadan àti títọ́ àwọn ọmọ. Oṣù Ramadana, ààwẹ̀ Ramadana àti títọ́ àwọn ọmọ wa nínú oṣù náà. Àkọlé tá a fẹ́ yàrá fúnra wa lónìí òun nìyí. Kẹ́ máa bá mi ká lọ lórí ẹ̀yin ọmọ ìyá mi. Àkọ́kọ́, ṣáhàrù Ramadana ṣáhàrù tẹ̀rbíya. Oṣù Ramadan, oṣù tí máa ń reni, oṣù tí máa ń tọ́ni ni oṣù níjẹ́. Ṣáhàrù muhasabatu nafsi, oṣù tó ṣe wípé ì máa ń mú ẹ̀mí máa ṣèṣirò ara rẹ̀ ni. Oṣù tó ṣe wípé a máa tún ẹ̀mí fọ̀ mọ́, a sì máa kọ́ ẹ̀mí ní ìrẹ̀lẹ̀. Falmomin, gbogbo ẹni tó bá jẹ́ olùgbàgbọ́ òdodo tó mọ Ọlọ́run lọ́kan, yurabbi nafsahu fi Ramadana, yóò máa re ẹ̀mí ẹ̀, yóò máa tọ́ ẹ̀mí ara ẹ̀ nínú oṣù Ramadana. Bí Ramadana bá dé bá a láyé, yóò gbé ẹ̀mí ẹ̀ kalẹ̀, yóò tún tún ẹ̀mí ẹ̀ tọ́, yóò tún tún ẹ̀mí náà rè dáadáa. Wa yurabbi man tahta yadihi, bẹ́ẹ̀ náà ni kò ní fi mọ lórí ara ti ẹnìkan, gbogbo àwọn ẹni tọ́lọ́run wá fi sínú kálawọ́ ẹ̀ tó já sí pé òun ní ń darí wọn, ní ń tọ́ wọn, yóò sì tún máa tọ́ àwọn náà, yóò máa rè wọ́n nínú oṣù Ramadan. Wa yuhasibu nafsahu, yóò máa ṣèṣirò ara rẹ̀. Wa yuhasibu man huwa tabi'un lahu, yóò sì tún máa ṣèṣirò àwọn ẹni tí wọ́n ń tẹ̀lé àṣẹ rẹ̀, tí wọ́n ń bẹ lábẹ́ tí wọ́n ń tẹ̀lé. Nínú oṣù náà, yuraji'u halahu, yóò máa gbé gbogbo òṣèṣí ẹ̀, àwọn ìwà rẹ̀ tí ń hù, gbogbo ohun tí ń ṣe, yóò máa gbé yẹ̀wò, yóò máa darí ẹ̀ padà, yóò máa wò ó, yóò máa wò ó pẹ̀lú tani? Ma'a rabbihi, yóò máa wò ó pẹ̀lú ọba rẹ̀ tó dáa. Bákan náà yóò sì tún máa wò ó wà ma'al amanat, yóò máa wò ó pẹ̀lú àwọn ìhun gbàpamọ́ àmánà tọ́lọ́run ọba gbélé lọ́wọ́ nílé ayé pé tọ́ àfìyí tì sí ẹ lọ́dọ̀ pé kó o máa ṣọ́. Yóò máa gbé gbogbo ẹ̀, yóò máa yẹ̀ ẹ́ wò nínú oṣù náà. Báwo ní ti ń tọ́jú ẹ̀ gbà, báwo ní ń ṣe é gbà.
Wal awladu amanatun minallah. Àwọn ọmọ tá a bí láyé, àwọn ọmọ wọ̀nyí àmánà ni wọ́n láti ọ̀dọ̀ Ọlọ́run ọba sí gbogbo àwa tọ́lọ́run fún lọ́mọ láyé. Gbàpamọ́ ìgbàtọ́jú lọ́mọ jẹ́ fún wa láyé. Ọ̀ranyàn ni fún wa wípé ká máa dáàbò bo àwọn ọmọ wọ̀nyí, ká sì máa ṣọ́ wọn, ká máa ṣọ́ṣe sí wọn, ká máa ṣọ́ làáfíà wọn. Gbogbo ojúpọ̀nà tí Ọlọ́run ọba ń fi fún wa láyé tá a fi ń dáàbò bora wa ni ká máa lò ó láti máa fi ṣọ́ àwọn ọmọ wọ̀nyí, ká sì máa wá rè wọ́n, ká máa tọ́ wọn sójú ọ̀nà ní títọ́ tí Ọlọ́run ọba pa wá láṣẹ wípé ká fi tọ́ àwọn ọmọ wa, àti tí òjíṣẹ́ Ọlọ́run ọba tí ń jẹ́ Muhammad sallallahu alayhi wa sallam tóun náà pa wá láṣẹ wípé ká fi tọ́ àwọn ọmọ wa sójú ọ̀nà Ọlọ́run. Ẹ máa bá mi ká lọ nínú Alukur'an. Yakulullahu subhanahu wa ta'ala, Ọlọ́run ọba ń sọ fún mi àti yín nínú Alukur'an wípé a'udhu billahi minash shaitani rajim, bismillahi rahmani rahim, inna Allaha ya'murukum an tu'addu li amanata ila ahliha. Nínú súratu Nisa, aya samani wa khamsun, aya 68 tá ń pè ní second wheat. Ọlọ́run ọba ń sọ fẹ́mi àti yín bẹ̀ wípé ẹ lọ́ọ́ mọ̀ dájú o wípé Ọlọ́run ọba ó ń pa ẹ̀yin olùgbàgbọ́ òdodo tẹ́ ń tẹ̀lé tọlọ́run, tẹ́ ń tẹ̀lé tànábì wa Muhammad, ó ń pa yín láṣẹ wípé kí ni gbogbo ohun tí bá ti jẹ́ ìhun gbàpamọ́ tọ́lọ́run fi lé yín lọ́wọ́, ẹ tọ́jú ẹ̀ dáadáa, kẹ́ ẹ sì dá a padà gẹ́gẹ́ bọ́lọ́run ṣe fi lé yín lọ́wọ́, ẹ dá a padà sọ́dọ̀ ẹni tó gbé àmánà yìí lé yín lọ́wọ́. Lẹ́yìn tí Ọlọ́run sọ báyìí fún wa nínú Alukur'an, ẹ tún máa wá gbọ́ bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam bánabi ti yé sọ. Kí lànábì wá wí? Ànábì ń sọ fún mi àti yín pé kullukum ra'in wa mas'ulu an ra'iyatihi, fali imamu ra'in wa mas'ulu an ra'iyatihi, wa rajulu ra'in fi ahlihi wa mas'ulu an ra'iyatihi. Nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad tánàbí tó wá sọ nípa àmánà, ànábì ní ká máa mọ̀ wípé kullukum ra'in, gbogbo yín pátá tẹ́ ń ṣẹ̀mí láyé tẹ́ ẹ jẹ́ àlè umma èmi ànábì Muhammad, adarajẹ̀ níyìn o. Ẹ dàbí Fúlàní tí ń da màálù ni. Fúlàní tí ń da màálù, ta kó màálù fún tí ń dà, bọ́ bá dà wọ́n lọ títí, ẹ rí wípé bó ṣe dà wọ́n gbà yóò padà wá ṣèṣirò ọ̀rọ̀ bọ́rọ̀ àwọn màálù ní ṣe rí, yóò padà wá ṣèṣirò rẹ̀ fáwọn ẹni tó ní màálù, fẹ́ni tó kó màálù fún. Ìdán ó wá ní gbogbo wa pátá olùdáranjẹ ni wá, wọ́n máa ṣe wúlò ànírọ́ ìyá tì í. Àwọn ẹran tá a wá ń dàjẹ́ yìí, kámlọ̀ mọ̀ wípé àwa náà ni wọ́n padà bi léèrè lórí wọn. Ìdán ló wá ń fọ́ sí wẹ́wẹ́ pé ìmáàmù rọ́ọ̀ín, aṣíwájú tí ń fi àwọn èèyàn kírun, tí ń ṣe wáàsí fáwọn ènìyàn, tí ń fa àwọn ènìyàn mọ̀nà, olùkọ́ tí ń kọ́ àwọn ọmọ lẹ́kọ̀ọ́, rọ́ọ̀ín ni adarajẹ ni wọ́n máa ṣe wúlò ànírọ́ ìyá tì í. Ihun tí ń ṣe ní iṣẹ́ tí ń ṣe ní àyè tó Ọlọ́run tó sí òun, yóò padà wá ṣèṣirò, wọ́n padà bí léèrè bó ṣe ṣe é gbà. Wàrọ́júlu rọ́ọ̀ín, ọkùnrin tọ́jọ́ kọ baálé inú ilé, olùdáranjẹ ní ìyàwó rẹ̀ òun ní ń darí wọn, àwọn ọmọ òun ní ń darí wọn. Wọ́n mas'ulu an ra'iyatihi, òun náà wọ́n padà bí léèrè báwo ló ṣe tọ́ àwọn ìyàwó àtàwọn ọmọ ẹ̀gbà. Hadisi yìí Bukhari ló gbà wá.
Tọ́ nínú ihun tí a ń kà fúnra wa yìí, tá a bá wo ọ̀rọ̀ anabi Muhammad sallallahu alayhi wa sallam, tá a sì wá wo ọ̀rọ̀ alukur'ani tọ́lọ́wọ́n bá sọ fẹ́mi àti yìí, a rí i wípé gbogbo ẹni tó bá jẹ́ olùgbàgbọ́ òdodo, min ahami ma yakumu bihi al-mu'minu fi hadha ash-shahr al-ihtimamu bi tarbiyati al-abnai. A rí i wípé nínú tó ṣe pàtàkì, tó jẹ́ ojúlówó jùlọ, tó yẹ kí gbogbo ẹni tó bá jẹ́ mùmínì òdodo kó dìde sí nínú oṣù alálùbáríkà tá a fẹ́ wọnú ẹ̀ yìí, tó yẹ kó mú mọ́ ìbáàdà gidi, òun náà ni títọ́ àwọn ọmọ àwa mùsùlùmí, wa ta'limuhum, ká sì máa wá kọ́ wọn lẹ́kọ̀ọ́ nínú oṣù náà. Kí lẹ́kọ̀ọ́ tá a máa wá kọ́ wọn bẹ̀? Arkanu sọ́ọ́mì, ká máa kọ́ wọn ní ẹ̀kọ́ gbogbo ohun tí ń jẹ mọ́ orígun àwẹ̀ gbígbà àti ohun tí ń jẹ́ ìpìlẹ̀ àwẹ̀ gbígbà, wa ahamul wajibati wal hukuk, àti àwọn ohun tó ṣe pàtàkì tó jẹ́ ọ̀ranyàn àtàwọn ẹ̀tọ́ jẹ́ tọ́, allati yajibu an tatawaffara fi sa'im, tó jẹ́ pé àwọn nǹkan wọ̀nyí ọ̀rọ̀ àyàn ni kó pèsè lára ẹni tí ń bá ń gbààwẹ̀ tó sì já láwẹ̀. Ó di dandan ká mú kinní ní kókó láti fi kó àwọn ọmọ wa nínú oṣù Ramadan tí a fẹ́ wọ̀ yìí. Nítorí kíni? Nítorí wípé haza sharul karim fursatun sa'ihatun yakifuli insanu fiha ma'a nafsihi. Oṣù yìí, oṣù kan ní tó yẹ pé wọ́n ń fún gbogbo ènìyàn ní ààyè ìgbàyè tó ṣe wípé kó wá dúró pẹ̀lú ẹ̀mí ara ẹ̀ níwájú Ọlọ́run ọba nínú ẹni. Ẹ̀rí àwọn sàhábà nábì wa Muhammad lásìkò wọn, kánú yahtamuna bitarbiyati abnaihim ala siyam, wọ́n á máa gbìyànjú, wọ́n á máa lákòólé kan láti máa tọ́ àwọn ọmọ wọn sórí mímáa gbààwẹ̀. Ẹ̀rí wọ́n á sì tún máa wá fi àwẹ̀ gbígbà fi kọ́ àwọn ọmọ wọn wọ̀nyí. Wọ́n á máa wá tọ́ wọn sérí kí wọ́n máa ní ìfaradà àwẹ̀ gbígbà láti kékeré wọn, wọ́n á máa fi kọ́ wọn. Nínú Sahih Bukhari, láti ọ̀dọ̀ sahabiya kan tá ń pè ní Rubai bintu Muawiz radiyallahu ta'ala anha, qalat, ó sọ báyìí wípé kunna nusawwimu sibyanana wa naj'alu lahum lu'bata min al-ihn, fa idha baka ahaduhum ala ta'ami a'taynahu dhalika hatta yakuna maw'id al-iftar. Sọ̀hábíyà yìí ń sọ fún wa wípé àwọn máa ń tọ́ àwọn ọmọ àwọn kéékèèké, àwọn máa ń fi àwẹ̀ gbígbà fi kọ́ wọn. Báwọn bá ní káwọn ọmọ yìí máa gbà àwẹ̀, àwọn tún máa ń wá ní àwọn máa ń tọ́jú nǹkan ṣìré, bí irú àwọn pùpé àbáwọn nǹkan kan bẹ́ẹ̀ tí a máa ń kó fáwọn ọmọ tí wọ́n fi ń ṣeré ní, àwọn máa ń pèsè ẹ̀ fún wọn. Tó bá di bíi pé ebi mú kanú wọn tí wọ́n ń sunkún ebi, àwọn máa wá gbé kíní pùpé yìí fún pé kó máa fi ṣeré àwọn nǹkan ṣeré yìí títí títí àsìkò ìṣínú ó fi tó tí ó fi ṣínú pẹ̀lú àwọn. Ẹ wọ àwọn sàhábà Ànábì wa Muhammad sallallahu alayhi wa radiyallahu ta'ala anhum. Tayyib, ẹ̀rí Sayyidina Umar, wọ́n ní àgbàlagbà kan, utiya shaykhun, utiya bi shaykhin qad shariba al-khamra fi Ramadan. Wọ́n lásìkò Sayyidina Umar, lásìkò khalifa ẹ̀, ẹnìkan ọ̀nù àwọn sàhábà ọlọ́ọ̀mùtí nínú oṣù Ramadan ni wọ́n gbà mú. Ìgbà tí wọ́n gbà mú, wọ́n á fà lọ fún khalifa Umar. Fajaladahu samanina jalida, ni Umaru bá lò dájọ́ ṣẹ̀ríà fún bẹ́ẹ̀. Kí ni dájọ́ ṣẹ̀ríà tó ń lò fún?
Ó ní kí wọ́n fún un ní bílálà 80, gẹ́gẹ́ bí ó ṣe wà ní òfin Islam nìyẹn, wípé ẹni tó bá lọ mutí, tó jágbàlagbà tó mutí tí wọ́n ká ọtí mọ́ lẹ́nu, wọ́n gbọ́dọ̀ fún un ní ọrẹ́ 80, wọ́n dá dọ̀bálẹ̀ ni wọ́n nà á tààrà. Tó bá gba ọrẹ́ nìtàn, wọ̀nàfáhù ila Sham, nígbà tó gba ọrẹ́ yẹn tán, wọ́n wá lé e lọ sí ẹ̀yìn odi ìlú Sham, wọ́n lé e lọ síbẹ̀ pé kó tún lọ ṣe bíi ọjọ́ mélòó kan bẹ́ẹ̀. Nígbà tí Umaru lé bọ́ta nínú oṣù ni, kí ni Umaru wá ń sọ níjọ́ náà? Umaru wá ń sọ fún àwọn sahaba tó kù pé a fi shahri Ramadan wa wilidanuna siyamun aw sibuyanuna siyam. Ọ̀rọ̀ yìí ń ta Umaru lára. Umaru wa gbólóhùn tí Umaru wa ń sọ ni pé ṣé nú oṣù Ramadan yìí ní ó tún máa lọ mutí tí àwọn ọmọ wa kéékèèké tí wọ́n ń bẹ nú àwẹ̀? Ẹ̀kọ́ wo la fẹ́ káwọn ọmọ yìí mú lára wa? Ẹ̀rí, ẹ̀kọ́ wo la fẹ́ kí àwọn ọmọ wọ̀nyí kí wọ́n mú ní ara wa? Àwa náà tá a jẹ́ àwọn òbí ọmọ lónìí, ẹ wò ó láti bí ọ̀rọ̀ tá a kà fúnra ìbá àwọn sàhábà náà, àwọn aṣíwájú wa nínú ẹ̀sìn tí wọ́n jáwò kọ́ ṣe dáadáa fún wa, bí wọ́n ṣe ṣe ní, bí wọ́n ṣe ń fi ẹ̀sìn Islam fi kọ́ àwọn ọmọ wọn, bí wọ́n ṣe ń ṣe ní, bí wọ́n ṣe mójútó Islam ní. Ìwọ bàbá tí àwẹ̀ dé, ẹ sì jí sáàrè, ẹ jẹ sáàrè tán, ìgbà tí ó tó bí aago 10 àárọ̀ àbáago 11, ẹ tún rọ́pálá sínú yàrá, ẹ wá ní kọ́mọ kọ́lọ̀ gbé kìnìún tó wà nù fìṣídẹ́ jáde, ó yá dáná sínú gáàsì nínú yàrá, kẹ wá gbóúnjẹ, kẹ tún máa wá jẹ lójú àwọn ọmọ. Àbí kẹ dé, ìwọ ìyá náà, kẹ wọnú kinní, kẹ gbé kinní gíláàsì, kẹ máa mú lójú àwọn ọmọ. Ẹ̀kọ́ wo lẹ fẹ́ kí àwọn ọmọ ní kọ́ lára yín nínú ẹ̀sìn Islam? Ẹ̀yin ọmọ ìyá wa nínú Islam, ní ọ̀kánkán bí mi ó fún yín ní àwọn ìdánilẹ́kọ̀ọ́ mélòó kan nínú tó yẹ àti tó bójúmu tá a gbọ́dọ̀ máa fi kọ́ àwọn ọmọ wa. Àkọ́kọ́ ń bẹ̀, al-ihtimamu inda al-iftar bí adami tanawuli ta'ami bí sharaha. A gbọ́dọ̀ lákòólé kan nígbà táwọn ọmọ wa tá a bá fi àwẹ̀ gbígbà tá a bá fi kọ́ wọn, tó bá dàsìkò tí wọ́n bá fẹ́ sínú, a gbọ́dọ̀ jẹ́ káwọn ọmọ wa kí wọ́n máa jẹun níjẹ wọ̀bìyà, kọ́ ẹ pé ah, àtàárọ̀ ló ti ń gbàwẹ̀, kọ́ wá ká wá gbóúnjẹ kalẹ̀ fún ràpàtà, kọ́ wá jẹ́ lájẹranjú, kọ́ má lè mí, kọ́ jẹ ní jíjẹ tó ń pé kò ní sáyè mímí délẹ̀ fún nínú ẹ̀mí ẹ̀ mọ́. Ẹlẹ́ẹ̀kejì, badiwuli iftar bi tamurati aw bi jur'ati ma kama fi sunna. Bẹ́ẹ̀ yẹn ọba sínú, ká máa bẹ̀rẹ̀ ẹnu ṣíṣí pẹ̀lú tamuru, ìyẹn èso dat, àbí pẹ̀lú jur'ati ma, àbí ká bu omi níwọ̀nba ká fi yọ ẹnu, ká fi sínú, ká bu omi náà níwọ̀nba díẹ̀, ká mú ní gàn kìíní, gàn kejì, gàn kẹta, ó ti tó fún ìṣínú, gẹ́gẹ́ bó ṣe wà nínú sunna. Àwọn àfáàsì máa ń ṣàlàyé ẹ̀ fún wa, àwa náà ń gbọ́ pípọ̀. Ẹlẹ́ẹ̀kẹta, tajannubu tanawulil musallajat, ká jìnnà sí omi gíláàsì láti máa mu lásìkò tí a bá fẹ́ ṣínu, tá a bá gbàwẹ̀, torí omi gíláàsì mímu ni ìmáa mú àwọn ìfúnnú, ìmáa mú dèpọ̀ mára wọn ni, kì í jẹ́ kí ìfúnnú kó lè ṣiṣẹ́ dáadáa fún ni. Bákan náà, inú àwọn ohun tá a gbọ́dọ̀ máa fi kọ́ àwọn ọmọ wa, gbogbo ohun tá à ń kà yìí, ohun tá a gbọ́dọ̀ máa fi kọ́ àwọn ọmọ wa ni àwọn tẹ́rбíyà, ohun tá à ń pè ní education tá a gbọ́dọ̀ fún àwọn ọmọ wa ni. Bákan náà, alhirsu ala ta'atil walidayni wa Adamu takaus. A gbọ́dọ̀ máa ṣe àwọn ọmọ wa lójú kòkòrò wípé kí wọ́n máa tẹ̀lé àṣẹ àwọn òbí wọn méjèèjì. Wọn ò sì gbọ́dọ̀ máa kọ̀yìn sí ọ̀rọ̀ àwọn òbí wọn, gbọ́dọ̀ máa ṣe tíkunkun sí ohun táwọn òbí wọn bá ń sọ fún wọn lérí ìlànà tọlọ́hun. Nínú àwọn ohun tá a tún gbọ́dọ̀ máa fi kó àwọn ọmọ wa àtàwọn tá a jọ ń bí wọn gan, idkharu juz'un minal masrufi li musa'adati al-fuqara'i wal masakin. A gbọ́dọ̀ máa nítọ́jú àwọn nǹkan kan nínú owó láti máa fi ṣèrànlọ́wọ́ fún àwọn aláìní àtàwọn tálíkà.
A máa àwa òbí gan gbọ́dọ̀ máa ṣe bẹ́ẹ̀, ká sì máa fi kọ́ àwọn ọmọ wa, bí ká máa lọ tọ́jú owó kan síbì kan, ká máa nítò owó tí mò ń tọ́jú yìí, mo fẹ́ fi ṣèrànlọ́wọ́ fún àwọn tálíkà ni, mo sì fẹ́ fi ran àwọn aláìní lọ́wọ́ nínú oṣù Ramadan ni. Káwọn ọmọ wa kí wọ́n máa rí ẹ̀kọ́ nígbà lára wa. Nígbà tí àwọn náà bá dẹni tí wọ́n bẹ̀ sí ṣiṣẹ́, tí wọ́n ń rówó àti lè ná owó fún àwọn tálíkà, yọ̀rọ̀ wọn lọ́rùn. Àmọ́ ńgbà táwọn òbí àbá ṣe bẹ́ẹ̀ ńkọ́? Ẹ̀rí bákan náà, ká máa gba àwọn ẹlẹgbẹ́ wa níyànjú pé kí wọ́n máa ṣe dáadáa nínú oṣù yìí, kí wọ́n sì máa ṣe iṣẹ́ eré tọ́. Gbogbo àwọn ohun tí mo kà fún yìí, àwọn ohun tó yẹ ká máa ṣe nínú oṣù náà nìyẹn. Ẹ máa bá mi ká lọ nínú abala ẹlẹ́ẹ̀kejì, ọ̀nà tá a máa ń gbà fi ṣe, á jọ máa sọ, á tún máa gbọ́ nínú abala ẹlẹ́ẹ̀kejì. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallama tasliman.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bisimilahi rahman rahim wasalaatu wasalaamu ala ashrafil anbiya wal mursalin. A kí àwọn ọmọ ya wa, olùtẹ́tígbọ́ wa lọ́kùnrin àti lóbìnrin wípé ẹ káàbọ̀ sórí ìjókòó wa nínú abala ẹlẹ́ẹ̀kejì lórí àkọlé Ramadan wa tarbiyatul awlad, oṣù Ramadan, oṣù alálùbáríkà, àti bá a ti tọ́ àwọn ọmọ wa, bá a ti fún àwọn ọmọ wa ní education nínú oṣù náà. Ọlọ́run ọba Allah kó má ṣe ìkún èmi àti yín. Nínú abala ẹlẹ́ẹ̀kejì yìí, a bára wa sọ̀rọ̀ nípa asalibu tarbiyatil awlad fi Ramadan, àwọn ọ̀nà tá a máa gbà fi tọ́ àwọn ọmọ, fi fún àwọn ọmọ ní education nínú oṣù Ramadan alálùbáríkà yìí. Kọ́lọ́hún jẹ́ ọba èmi àti yín láyé láàyè, kó sì kó oore rẹ̀ kó kó lé wa lọ́wọ́. Oṣù Ramadan alápọ̀nlé yìí, shaharun muhammadu bilkiyamil ahlakiyatil aliya, oṣù kan ni tó já sí wípé ó kó àwọn ìwà alápọ̀nlé, ìwà tó fi ń ga jù nínú ìwà ọmọ ènìyàn, tó já sí wípé tá a bá ń bárù wà yí pàdé lọ́dọ̀ ẹnìkan, á máa rí ẹni tọ̀hún nínú ipò tó ga láyé, á sì tún máa rí nínú ipò tó ga lọ́dọ̀ Ọlọ́run ọba ni. Àwọn ipò wọ̀nyí tó ṣe wípé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ẹ̀dá ènìyàn ní ń sáré wípé kóun dérú ipò bẹ́ẹ̀. Ẹ̀rí tóun bá sì dé ipò náà, kóun wà lórí ipò ní, kóun wà lórí àwọn ìwà yìí títí lọ láéláé, kó máa jẹ́ ìwà yìí ni wọ́n máa jẹ́ ìwà tí wọ́n máa fi ròyìn tòun lọ. Naam, ìwà yìí tí oṣù Ramadan máa ń jẹ́ kí èèyàn ní níwà dáadáa. Bákan náà ni a gbọ́dọ̀ máa gbìyànjú àti máa gbin ìwà alápọ̀nlé wọ̀nyí sí ọkàn àwọn ọmọ wa kéékèèké. Ìdán a sì ní láti máa wá gbogbo ojúpọ̀nà tá a lè gbà fi máa kọ́ àwọn ọmọ wa pẹ̀lú àwọn ìwà tó dáa yìí nínú oṣù Ramadan, títí ìwà wọn yóò fi wá di ohun tí ó rọrùn fún àwọn ọmọ yìí láti máa lò ó lérí ojúpọ̀nà tá à ń fẹ́ sí pé káwọn ọmọ yìí kí wọ́n máa lo ìwà wọ̀nyí nínú ẹ̀sìn Islam. Débi pé àwọn ìwà yìí yóò di ohun tí á gbìn sínú ọkàn àwọn ọmọ wa, tí yóò sì kó àwọn ìwà burúkú kò nínú ọkàn wọn. Àwọn ọ̀nà wọ̀nyí òun la fẹ́ ka díẹ̀ fúnra wa nínú ẹ̀. Nínú ẹ̀ àkọ́kọ́ ń bẹ̀ ni alirtikọ́ ubi tiful Minan nahiyatil ìbàdíyà, òun ni pé ká gbìyànjú láti máa tọ́ àwọn ọmọ wa, ká máa fà wọ́n sókè nínú oṣù Ramadan pẹ̀lú ìjọsìn, bá a ti jọ́sìn, bá a ti sin lọ́hùn, gbogbo àwọn ohun tá a máa dojú rẹ̀ kọ lọ́hùn tá à ń pè ní ìbáàdà, báwo là á máa ṣe é gbà, a gbọ́dọ̀ máa fi kó àwọn ọmọ wa nínú oṣù yìí. Gẹ́gẹ́ bí kíni? Asiyam, ààwẹ̀ gbígbà, walikiyam, àti ìdìde yẹn náfìlà lóru, wa qira'atul Qur'an, àti ìmáa ka Qur'ani, wa du'a, àti bá àti ìjókòó ṣe àdúrà, bá àti bẹ lọ́hùn, wa dhikir, bá àti máa wá rántí Ọlọ́run tá a máa ń pèrè Ọlọ́run. Gbogbo àwọn nǹkan wọ̀nyí tí ń jẹ́ ìbáàdà, a gbọ́dọ̀ máa fi kọ́ àwọn ọmọ wa nínú oṣù yìí. Nínú àbákan náà ni pé ká tún lọ jókòó máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí ìjókòó tafsir, àbí ká jókòó nídìí tẹ̀lé báyìí náà ká máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ọba tí àwọn àfáà ń ṣe ní tí wọ́n ń sọ nínú ẹ̀. A gbọ́dọ̀ máa fi kọ́ àwọn ọmọ wa. Gbogbo àwọn nǹkan yìí ìbádà ni, a sì máa jẹ́ káwọn ọmọ máa gbọ́ yé wípé ìjókòó máa gbọ́ àbí máa ka Kùránì, gbogbo ẹ̀ ló ní ládàá nínú oṣù yìí. Ẹlẹ́ẹ̀kejì, alirtiqa'u bí awlad mina nahiyati sulukiya. A gbọ́dọ̀ máa tọ́ àwọn ọmọ wa, ká máa fà wọ́n sókè pẹ̀lú ìwà tó dáa, láti máa fi kọ́ wọn wípé ìwà báyìí ló yẹ kí mùsùlùmí máa hù, ìwà báyìí kò yẹ kí mùsùlùmí máa hù, ìwà báyìí ló yẹ ká máa bá lọ́dọ̀ ẹni tó jẹ́ aláwẹ̀, gẹ́gẹ́ bí kíni? Al-amru bil ma'rufi wa nahyi anil munkar. Bí ká máa fi bá a ti máa ń pani láṣẹ pé kéèyàn ṣe dáadáa, ká máa fi kọ́ àwọn ọmọ wa, ká máa fòró wọn sídìí iṣẹ́ rẹ̀, ká sì máa kọ́ ohun tí ò dáa fún wọn pé ah, ọmọ mùsùlùmí kì í ṣe irú eléyìí, ẹni tó bá mọ Ọlọ́run kì í ṣe irú nǹkan báyìí. Bákan náà, nínú ohun tá a tún gbọ́dọ̀ máa fi kọ́ wọn báyìí nínú ìwà rẹ̀, àtàhálẹ́bí sọ́bùr, a gbọ́dọ̀ máa fi béèyàn máa fi sùúrù, ìfaradà, àmúmára, béèyàn máa fi bí téèyàn máa fi ṣe ọ̀ṣọ́ nínú ara, a gbọ́dọ̀ máa fi kọ́ àwọn ọmọ wa. Bákan náà, nínú tá a gbọ́dọ̀ máa fi kọ́ àwọn ọmọ wa nínú ìwà tó dáa, fi'lul khairat, dáadáa ṣíṣe, iṣẹ́ rere ṣíṣe, ìwà rere híhù, a gbọ́dọ̀ máa fi kọ́ àwọn ọmọ wa, ká máa ṣe dáadáa lójú àwọn ọmọ wa, ká sì máa mú wọn dání, ká tún máa fi iṣẹ́ rere fi rán wọn wípé lọ́ọ́ jíṣẹ́ báyìí fún lágbájá ní dáadáa. Nínú àwọn ìwà rere tá a gbọ́dọ̀ máa fi kọ́ àwọn ọmọ wa bákan náà, birrul walidaini, bọ́mọ ti gbọ́dọ̀ ṣe dáadáa sáwọn òbí ẹ̀, a gbọ́dọ̀ máa fi kọ́ àwọn ọmọ wa. Gbogbo ohun tá a kà kalẹ̀ yìí, òun ni ń jẹ́ ohun tó jẹ́ pé tá a bá fi ń kọ́ àwọn ọmọ wa, à ń fi ìwà tó dáa a fi ń kọ́ àwọn ọmọ wa, a sì fi ń gbé àwọn ọmọ wa sókè nínú oṣù Ramadan. Ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam, ẹlẹ́ẹ̀kẹta nínú àwọn ọ̀nà tá a lè gbà fi tó àwọn ọmọ nínú àwẹ̀ yìí, alirtiqa'u bil awlad minan nahiyati libadaniya. Ìdá tá a bá ń kọ́ àwọn ọmọ wa pẹ̀lú àwọn nǹkan tá a kà yìí, a ní fi máa lérè yẹn nìkan, a tún gbọ́dọ̀ máa fi títọ́ àwọn ọmọ wa níbi àlàáfíà ara, a gbọ́dọ̀ máa fi kọ́ àwọn ọmọ bí tí àwọn ọmọ wa ó ṣe máa lo ara wọn gbà pẹ̀lú ọ̀nà tó dáa. Bí kíni? Ad-dawrat riyadiyya, a jẹ́ káwọn ọmọ wa máa lọ ṣe sport, a mú wọn lọ lé sport. Alhamdulillahi, lọ́dọ̀ wa ń bí lónìí, a ti ní àwọn ààyè mahalat, àwọn èèyàn ti ra àwọn mọ́ṣíìnì sport sí àwọn ààyè ilé oríṣiríṣi táwọn lọ sanwó síbẹ̀. Ẹlòmíì lọ sanwó síbẹ̀ lóṣù, ẹlòmíì wọ́n sanwó ọ̀sẹ̀, àwọn ẹlòmíì wọ́n ń gbowó wákàtí wípé mo fẹ́ ṣe sport láàrin wákàtí kan, iye báyìí, tó sì mú akámọ́ àwọn ọmọ wa lọ sínú àwọn ààyè sport. Ẹ̀rí tá a bá mú àwọn alọ́bẹ̀ kí wọ́n débẹ̀, kí wọ́n ṣeré ìdárayá, èyí tó fẹ́ wa kẹ̀kẹ́, èyí tó fẹ́ sáré lérí mọ́ṣíìnì tí ó sì sáré tí ó làágùn dáadáa, ó wà ń bẹ̀ fún ọba tí Gbogbo kínní yóò fi jẹ́ kí àlàáfíà rẹ̀ kọ́ ara rẹ̀ kó fi jí pépé dáadáa. Wàhùdúrì la anṣitọ́ tilẹ̀ badaniya tilẹ̀ mukhtalifa. A tún gbọ́dọ̀ máa jẹ́ káwọn ọmọ wa ká máa mú wọn lọ síbi tí wọ́n bá ń gbé ń ṣe nǹkan eré ìdárayá tó jẹ́ ti bá lọ ti bí àwọn ti mahallat, àwọn ṣọ́ọ̀bù tí wọ́n ṣí, àwọn ilé tí wọ́n ṣí fún eré ìdárayá. Ok, a lè mú wọn lọ ibi tí wọ́n bá ń gbá bọ́ọ̀lù, ibi tí wọ́n bá ń ṣeré míì tó jẹ́ré ìdárayá ládùúgbò tí àwọn èèyàn ń ṣe, kí wọ́n lọ bẹ̀ káwọn náà lọ wò. Bí wọ́n bá fẹ́ bá wọn kópa ńbẹ̀, ká yọ̀ǹda ẹ̀kọ́ bá wọn kópa. Bí àwọn ọmọ wa tí wọ́n máa ń gbá bọ́ọ̀lù ládùúgbò, tí wọ́n máa ń ṣeré nì, ẹ̀rí gbogbo àwọn nǹkan yẹn ń bẹ nínú kọ̀wáìdù sihiyya, ń bẹ nínú àwọn ohun tá a fi ń wá làáfíà fara. Ẹ̀rí bákan náà ló jẹ́ kí oúnjẹ kó máa yọ nínú ara. Tá a bá sì fẹ́ jẹun, tó bá dàsìkò sínú àbásìkò sàárè, ó yẹ ká mọ ètò àtòfin bá a ti ṣínu àti bá a ti jẹ sàárè, ó yẹ ká mọ̀ dáadáa, ká sì fi máa kọ́ àwọn ọmọ wa. Lápèjúwe, asuhur, ta'khir suhur wa ta'jil iftar. Bá a bá fẹ́ jẹ sàárè, ká lọ lára gẹ́gẹ́ bá Nábì wa Muhammad ṣe wí, ká lọ sàárè jíjẹ lára, ká má kánjú jẹ sàárè. Èèyàn yìí fẹ́ mùsùlùmí òdodo kì í jẹ sàárè láago 3 òru, àbí kó jẹ sàárè láago 2 òru, àbí kó jẹ sàárè láago 4 òru. Èèyàn ò sínú lànà súnà. Ó lè jẹun láago 3, ó lè jẹun láago 2, ó lè jẹun láago 4. Ẹ̀rí, àmọ́ sàárì tó bá fẹ́ jẹun wípé tó mo fẹ́ fi kú ẹnjẹ tí mo ń jẹ yìí o, mo fẹ́ fi kú ẹnu mi ró lónìí, sàárì yẹn ànábì ni a lọ lára kí àlùfájàrí kó máa kù sáátà àti jáde ní ká máa dá sàárì jíjẹ dúró. Iftar, wọ́n ní ká kánjú sínú, ànábì ní ká tara ṣàṣà sínú nígbà tá a bá ti rí wípé oòrùn ti wọ̀. Ẹ̀rí n tí ń jẹ́ súnà nìyẹn. A gbọ́dọ̀ máa fi ṣe kí ni, ká kó àwọn ọmọ wa, ká fi kọ́ wọn. Yàtọ̀ sí ìrẹ́ tí wọ́n gbọ́ wá sí tí mo ṣe yìí nísìnyí, tó wá fẹ́ gbààwẹ̀, wọ́n fẹ́ jẹ sàárè, ọ̀wá ń lọ jí ní aago 7 àárọ̀ lóníbọ̀n, ẹ fa rìdó dáadáa, ẹ fa rìdó kó kùnkùnkùn kó fi jẹun. Tó wá kó oúnjẹ mẹ́lẹ̀ tó ń jẹ oúnjẹ ọ̀sán ní oṣù Ramadan nìyẹn. Torí gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí, ẹ jẹ́ kó yé wa dáadáa. Oṣù Ramadan, oṣù tó já sí wípé èèyàn máa ń fi ara lẹ̀ fọlọ́hún nú ẹ̀, tí èèyàn máa ń lora fọlọ́hún ni. Ẹ̀rí sàárì jíjẹ, èèyàn ṣọ́ àsìkò ẹ̀, èèyàn mọ gbogbo òfin ẹ̀, téèyàn sì máa rẹ̀spẹ̀tì ẹ̀. Ìgbà náà ni ládàá àwẹ̀ yóò pé lọ́dọ̀ Ọlọ́run. Iṣẹ́ gbogbo tó ń ṣe ń bẹ̀, ó rí ládàá ẹ̀gbà ní pípé. Kì í ṣe pé kó máa wá ṣe bí tíwọ́ ṣe fẹ́ àbí bí tó ṣe tẹ́wọ̀ lọ́rùn sí lọ́ọ́ máa wá sọ wípé oníládàá kan lọ́dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ ká gbọ́ yé dáadáa o. Ìdán níbi pé ẹni tí ń gbààwẹ̀ kó ṣe sport kó jáde tọ̀ ọ̀dà, ẹni tí ò wá lè sáré ńkọ́ o, ẹni tí ò lè ṣe sport ńkọ́ o, ẹni tí ò lè gbá bọ́ọ̀lù ńkọ́, kí lòun náà máa wá ṣe? Àà tiẹ̀ náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ìwọ náà kaṣọ jáde kó fọ̀ kó gbọ́ máa gbọ́n lé, sport ni múnú lé, kó gbọ́n, kó kó àwọn nǹkan tẹ́ ti kó síbi àwọn aṣọ, kó wọn, kó yí wọn padà, kó gbọ́n gbogbo jàǹkárà tó wà nulẹ̀, kó gbọ́n. Inú iṣẹ́ sport kan lèyẹn náà tá a tún tá a máa ṣe, tá a sì máa fi kọ́ àwọn ọmọ wa nínú ilé bákan náà. Ẹ̀rí ọ̀dà ká mú gbogbo dígí, ká pọnmi, ká nu gbogbo dígí inú ilé, inú iṣẹ́ sport náà wà. Ọ̀dà bọ́ ọba wá ṣèyí ń tán torí wípé o tún fẹ́ dárayá, ọ̀yà wá jáde kó rinṣẹ̀, èyí tó fi máa gun kẹ̀kẹ́ yẹn, rinṣẹ̀ kó rìn kó làágùn, kára rẹ̀ kó dá pápápá, inú sport òun náà wà. Kò sọ́nà tá a lè gbà fi ṣe sport. Ẹ̀rí náà nínú àwọn àṣàlì gbogbo ohun tá à ń kà fúnra wa yìí, àwọn ohun tá a gbọ́dọ̀ fi kọ́ àwọn ọmọ wa nìyẹn. Ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam. Alirtikọ́ bil awladi mina nahiyati dirasa. Tá a bá wá ń ṣe lẹ́yìn fún àwọn ọmọ, kì í wá ṣe yẹn nìkan o, a tún gbọ́dọ̀ máa fi tó àwọn inú àwọn ọ̀nà tá a gbà fi tó àwọn ọmọ wa nínú Ramadan, òun ni pé ká tún jẹ́ kí àwọn ọmọ wa kí wọ́n kọjú mẹ́kọ̀ọ́ dáadáa nínú oṣù Ramadan. Ẹ̀rí musaadatuhu ala tafawuk wazalika bi irshadihi ila turkil muzakarati sahiha. Ẹ̀rí ká ṣe ìrànlọ́wọ́ Báwọn ọmọ bá ń kọjú mẹ́kọ̀ọ́, yóò máa ràn wọ́n lọ́wọ́ láti pé káwọn ọmọ máa mú gbá rókè, kí wọ́n máa já síwájú nínú ẹ̀kọ́. Pẹ̀lú kíni? Pẹ̀lú gbàtà bá tọ́ wọn sójú ọ̀nà tó dáa láti pé kí wọ́n máa fi ṣe revision, kí wọ́n máa ka ẹ̀kọ́ wọn. A fún wọn lásìkò. Gbogbo ohun tá à ń kà ń bọ̀ fúnra wa yìí, gbogbo ẹ̀ la gbọ́dọ̀ fàsìkò sí i. Àsìkò tí ọmọ máa ṣe ìbádà, àsìkò tí ó máa kírun, àsìkò tí ó lọ ṣeré tó bá fẹ́ ṣeré, gbogbo nǹkan kọ̀ọ̀kan a gbọ́dọ̀ fàsìkò sí. So tó bá fẹ́ wá ṣe mùrọ́jà, tó fẹ́ ka ẹ̀kọ́ ẹ̀, ó gbọ́dọ̀ lásìkò tó yẹ pé àsìkò báyìí ó gbọ́dọ̀ fi ṣe revision ni. Gbogbo àwọn nǹkan yìí yóò ran àwọn ọmọ wa lọ́wọ́. Wa kayfiyati idarati waqtihi, a tún gbọ́dọ̀ fi bọ́mọ ó ṣe máa lo àsìkò ẹ̀, a gbọ́dọ̀ fi kọ́ ọmọ nínú oṣù Ramadan. Tí ọmọ ó gbọ́dọ̀ ní jadwal, èyí tá a máa ń pè ní emploi du temps nínú oṣù Ramadan. Ẹ̀yin náà wò àwọn àfáà àtàwọn àyíwọ̀n kọ́lọ́mbà àsan wọn lẹ́san dáadáa. Bó bá di inú oṣù Ramadan náà nísìnyí, wọ́n yọ kàràǹdíyè jáde fún wa. Nínú kàràǹdíyè yìí, aago tá a fẹ́ ṣínu, aago tá a fẹ́ jẹ sàárè, gbogbo ẹ̀ ni wọ́n tò síbẹ̀. Aago tá a fẹ́ kírun wákàtí kọ̀ọ̀kan, gbogbo ẹ̀ ni wọ́n kọ sínú kàràǹdíyè yìí. Ṣe rí bí yóò ṣe yọ kàràǹdíyè yẹn jáde? Látara kàràǹdíyè yẹn, wọ bí ọmọ dáadáa tó sì jẹ́ mùmìnì lọ́kùnrin àti lóbìnrin, ó lè tara ẹ̀ yọ emploi du temps fún ọmọ tìyẹ náà tó fẹ́ tọ́ wípé tọ́ kàràǹdíyè yìí nìsín, aago tá a fẹ́ sínú ni. Tọ́ àwọn aago tó wá kù lẹ́yìn àwọn aago òru yẹn, pín fún àwọn iṣẹ́ tá à ń kà fúnra wa yìí fún àwọn ọmọ yẹn nínú oṣù Ramadan. Èyí tó fẹ́ fi, èyí tí ń kọ́ṣẹ́, èyí tí ń lọ ilé kéwú, èyí tí ń lọ iléèwé, gbogbo orú yòówù táwọn ọmọ yẹn bá ń ṣe, pín fún wọn wípé àwọn aago tó kù lẹ́yìn aago ìṣínú àtàgo ìrun kíkí tí àwọn àáfàá àtàwọn ìmáàmù ti yọ jáde fún wa, ìzán àwọn aago tó kù ní pín, fi gbé kalẹ̀ kó fi tó emploi du temps fún àwọn ọmọ yẹn. Tó o bá jẹ́ mùmínì ní òdodo, tó sì fẹ́ gba ládàá, tó sì fẹ́ káwọn ọmọ ẹ̀ kí wọ́n ṣàṣeyọrí nílé ayé, Ọlọ́run jẹ́ káwọn ọmọ wa kí wọ́n ṣàṣeyọrí. Àtèmi àti yín, Ọlọ́run jẹ́ á jèrè àwọn ọmọ wa láyé àtàlìkìyàmọ̀. Ẹ̀rí má jẹ́ àfojú sunkún ọmọ. Gbogbo àwọn tọ́lọ́run ṣe bẹ́ẹ̀ fún, tọ́lọ́run fi ṣàdánwò fún, Ọlọ́run má ṣàìrà wá lẹ́kún, Ọlọ́run rẹ̀ wọ́n lẹ́kún, Ọlọ́run rẹ̀ wọ́n lẹ́kún. Wala la hawla wala quwwata illa billah. Wá fi ọmọ dùnú fi rántí ẹnì kọ̀ọ̀kan wa. Náà nínú àwọn ọ̀nà tá a lè gbà fi tó àwọn ọmọ wa bákan náà, ihya dawru masjid fi nafsi tiful, fi nafsi lawulad. Kéèyàn jẹ́ kí àwọn ọmọ wa kí wọ́n mọ báwo ni mọ́sálásí, pàtàkì mọ́sálásí àti ìlọ mọ́sálásí, iṣẹ́ mọ́sálásí nínú oṣù yìí. Ó yẹ ká gbìn sí àwọn ọmọ wa lẹ́mìí. Gbogbo ọgbà ká máa jẹ́ kí ẹsẹ̀ àwọn ọmọ wa kó máa darí lọ nú mọ́sálásí. Láti ó fẹ́ lọ kírun ni, ó fẹ́ lọ ṣe tìláwà ni, lọ jókòó mọ́sálásí kó máa ṣe. Ẹ jẹ́ kí àwọn ọmọ wa kí wọ́n mọ̀ pé mọ́sálásí ààyè ilé ìjọsìn ni. Tí ẹ sì jẹ́ kí wọ́n mọ̀ pé tí wọ́n bá dé mọ́sálásí ọ̀hún, wọn ò gbọ́dọ̀ máa lọ ṣeré ń bẹ́ẹ̀, wọn ò gbọ́dọ̀ máa lọ sọ̀sọ́kísọ ń bẹ́ẹ̀, wọn ò gbọ́dọ̀ máa lọ hùwà tí ò bójú mu ń bẹ́ẹ̀. Àyè àdúrà ni, àyè tá à ń perí Ọlọ́run ni. Ẹ jẹ́ káwọn ọmọ wa mọ̀ bẹ́ẹ̀. Bákan náà, ẹ jẹ́ ká tó àwọn ọmọ wa tadribul awladi ala ilqa'il khawatir wal amru bil ma'rufi wa nahyi anil munkari wa ta'awuni wa takaful silatur rahmi wa shaja'a. Ẹ jẹ́ ká fi kọ́ àwọn ọmọ wa, ká kọ́ wọn sérí wípé kí wọ́n máa ní èrò dáadáa nínú ọkàn wọn, kí wọ́n máa ronú sí dáadáa láti ṣe, kí wọ́n máa ronú láti ṣẹ́rí kò ní di nǹkan tí ò dáa, kí wọ́n máa ronú láti máa ṣèrànlọ́wọ́, láti kí wọ́n máa ronú sí pé àwọn ọmọ ìyá tàwọn, àwọn gbọ́dọ̀ bá wọn ṣe ní pẹ̀lú dáadáa, kí wọ́n máa ronú pé ẹbí àwọn, àwọn gbọ́dọ̀ darapọ̀ mẹ́bí àwọn sì gbọ́dọ̀ ro ẹbí pọ̀ ni, kí wọ́n sì máa ronú sórí wípé múmìnì ó gbọ́dọ̀ jẹ́ akin akin tí kò gbọ́dọ̀ máa bẹ̀rù. Ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam, gbogbo ohun tí mo kà fúnra fún tí mo kà kalẹ̀ wọ̀nyí níwọ̀nba díẹ̀ yìí, wọ́n máa tó mi àti yín tá a bá mú un dání pẹ̀lú òdodo nínú oṣù Ramadan yìí láti fi kọ́ àwọn ọmọ wa. Kì í ṣe wípé kóṣù náà dé ká wá ju àwọn ọmọ wa lẹ̀ sínú atẹ́gùn, kọ́ máa máa wá lọ, kọ́ máa máa ṣe ohun tó bá wù ú. Lábala ibi tí mo dé nì yóò jẹ́ ká mẹ́nu bà àtọ́ú Fi tarbiyatil awlad fi Ramadan. Ẹ̀rí lọ́jẹ́ ká mẹ́nu bà àwọn àṣìṣe tá a máa ń ṣubú sínú ẹ̀ nínú títọ́ àwọn ọmọ wa nínú oṣù Ramadan. Àwọn apá kan òbí wọn a máa ṣubú sínú àwọn àṣìṣe wọ̀nyí. Àwọn àṣìṣe wo ni? Tarbiyatul awlad ala tahawuni wa adamil muhasabat ala taksir fi siyami wal qiyam wa qira'atil qur'ani wa du'a wa zikir. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí mi ń bẹ tó ṣe wípé wọ́n a máa tọ́ àwọn ọmọ wọn sórí wípé kí wọ́n máa rá àsìkò àwẹ̀ láre, kí wọ́n máa rá àwẹ̀ láre, kí wọ́n má ṣèṣirò ara wọn, kí wọ́n má rántí, kí wọ́n má wo, kí wọ́n má bira wọn léèrè lórí àwẹ̀ táwọn ń gbà yìí, àwọn ò gbà pé àwọn ò máa dìde yan náfìlà, àwọn ò máa ka Kùránì nínú àwẹ̀ yìí, àwọn ò máa jókòó ṣàdúrà, àwọn ò máa perí Ọlọ́run. Àwọn òbí mi wà tó já sí wípé wọn ò yí kàákún, wọn yí kàákún fáwọn ọmọ wọn, wọ́n fa àwọn ọmọ lẹ̀. Gbogbo báwọn òbí mi ṣe ń sáré kiri ni tí wọ́n ń jí lóòótọ́ tó ń ṣàdúrà, wọn ò ní jí àwọn ọmọ pé káwọn ọmọ nǹkan pàkó wọn ṣàdúrà. Òbí mi ọmọ lọ mọ́sálásí, kò ní pe ọmọ pé kọ́ máa ká lọ mọ́sálásí. Nínú àbá kan náà, tarbiyat al-awlad ala tahwur, àwọn ìṣesí mi wà tí wọ́n máa kọ́ àwọn ọmọ lérí pé kí wọ́n máa sọ̀sọ́kísọ, ọmọ máa sọ̀sọ́kísọ nínú àwẹ̀ ló sì wà. Òbí ò ní ṣe ní ṣáì wípé ah, ohun tó ń sọ ìyá yìí sọ, ẹni tí ń gbà àwẹ̀ kì í sọrú ẹ̀. Bákan náà, àwọn òbí mi wà tí wọ́n máa ń tọ́ àwọn ọmọ wọn sórí iná àpà. Nígbà táwọn ọmọ bá gbà àwẹ̀, tó bá di àsìkò ìṣínú àfà, oúnjẹ oríṣiríṣiríṣi ni wọ́n wà á rà kalẹ̀ lọ, ọmọ máa wá jẹ yìí, ló máa jẹ yìí, ló máa jẹ yìí, dípò wípé àsìkò tó ọmọ gbọ́dọ̀ fi kírun yóò tó báyìí, ọmọ òtẹ̀ ní rántí nǹkan tí ń jẹun ní ó sì fi ilẹ̀ bẹ́ẹ̀, yóò lọ sùn bẹ́ẹ̀. La ilaha illallah Muhammadu Rasulullah. Bákan náà, àwọn òbí mi wà tó já sí wípé al-mubalagatu fi ihsani zanni bil aulad. Àwọn míì wọ́n máa ní àwọn ń dábàá dáadáa sí àwọn ọmọ àwọn, wọ́n wàá dábàá ní àṣejù máa wá ń wọ̀ ọ́. Àṣejù ṣe kí ni? Àṣejù wọ̀ ọ́. A fẹ́ ṣe dáadáa, a fẹ́ ra gbá, a fẹ́ ra àwo fọmọ yìí nítorí pọ́ gbàwẹ̀, ń ra bàtà fún ẹ, ń ra kíní fún ẹ, ń ra góòlù fún ẹ, ń ra gbogbo fún ẹ. Àṣejù ti wọ̀ ọ́. Èyí kọ́ la ní kọ́ ọmọ èyí tá a ní ká kọ́ ọmọ òun láti kà fúnra wa wọn. Gbogbo àwọn èyí táwa máa ń dìmú lọ́dọ̀ wa ń bí àṣejù ni, kò bá lànà mu. Ẹ jẹ́ ká gbọ́ yé, ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam. Ẹ rí nínú àwọn ẹ̀kọ́ àkọ́òdì tó ń jẹ́ àṣìṣe níbi títọ́ àwọn ọmọ wa nínú oṣù yìí, òun ni pé kéèyàn fa àwọn ọmọ wa lẹ̀, ká má kọ́ wọn ní iṣẹ́ dáadáa, ká má fòrò wọn sídi iṣẹ́ dáadáa, ká sì má kọ́ nǹkan tí ò dáa fún wọn, ká fi wọn lẹ̀. Àwọn ọmọ wa ń bẹ̀, wọn ò ní lọ mọ́sálásí, wọn ò ní lọ kírun, ìgbọ́n máa ṣeré kiri, ọmọ mi ó máa gbá bọ́ọ̀lù kiri, yóò máa rìn káàkiri, kò àfà ẹ ní mọbi tí ń lọ, kò sì ní kírun, kò ní lọ mọ́sálásí kọ́ lọ kírun. Bọ́ bá sì dì sínú, yóò tún wá bá yín sínú. Bọ́ bá dinú báwo la ń pè gbà sáré, yóò tún bá yín jókòó, yóò sì tún jẹun. Ẹ̀yin òbí náà ẹ sì máa wá wo ọmọ náà níran bẹ́ẹ̀. Ẹ mọ̀ wípé àwọn ọmọ wọ̀nyí, subhanallah, àmánà ni gbogbo ihun tí àwọn ọmọ yìí ń ṣe, ẹ̀yin òbí ẹ gbẹ̀san lọ́dọ̀ Ọlọ́run. Ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe gbẹ̀san ohun táwọn ọmọ yìí ń ṣe lọ́dọ̀ Ọlọ́run, bẹ́ẹ̀ náà ni gbogbo ohun táwọn ọmọ yẹn ò ṣe, wọ́n kọ ìyà ẹ̀fẹ́ yìí tẹ̀ bí wọn. Ìyẹn ò ní kì í sọ̀rọ̀ tàbí ṣùgbọ́n kì í sọ̀rọ̀ pa àfi ń dẹ́rù bara wa, bó ṣe wà ní òfin Ọlọ́run nìyẹn. Torí pé Ọlọ́run kó àwọn ọmọ yìí lé wa lọ́wọ́ wípé ká tọ́ wọn ni. Ìdán ẹ jẹ́ ká tọ́ àwọn ọmọ wa o, ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam. Èyí tí mo mú wá sétí gbọ́ yín lónìí níwọ̀nba ṣókí, ó tó wàá lò tá a bá fi ẹ̀mí ìgbàgbọ́ òdodo tá a fi gbọ́, tá a sì gbà á. Kájọ wa bẹ lọ́hùn wípé kọ́lọ́hùn jẹ́ kí oṣù Ramadan náà kó bẹ́ èmi àti yín láyé. Gbogbo àwọn ọmọ wa, Ọlọ́run kò ṣe wọ́n ní àrídùnnú fún wa. Ìwọ̀nba èyí tá a múra yìí lẹ́kọ̀ọ́ yìí, ó tó wa fa. Tá a bá gbá àwọn ọmọ wa jókòó, làákàyè wa àti òye wa àti ìmọ̀ wa nínú ẹ̀sìn, ó tó wa láti máa yẹ àwọn ọmọ wa. Kọ́lọ́run jẹ́ káwọn ọmọ wa yè kó wọn yanjú. Àwa náà, Ọlọ́run jẹ́ àyè ká yanjú, jẹ́ abáyọnu Ọlọ́run pàdé. Faminal wajibi ala kulli muslimi an yurabbiya abna'ahu ala ta'ati wa tarbiyat Allati amara biha Allahu azza wa jalla wa rasuluhu al-karim sallallahu alayhi wa sallam. Gbogbo mùmíní òdodo, ìhun tó jẹ́ ọ̀rọ̀ àyàn fẹ́mi àti yín lábára wa sọ yìí pé ká kó àwọn ọmọ wa sórí ọwọ́ títẹ̀lé tọlọ́hun, ká sì tọ́ wọn sórí bí Ọlọ́run ọba ọba àlekè ọláàní àti òjíṣẹ́ rẹ̀ ẹni alápọ̀nlé ni bí wọ́n ṣe sọ fún wa wípé ká tọ́ àwọn ọmọ wa. Ọba Allah, ọba alápọ̀nlé, kó dákun, gbogbo àwọn ọmọ wa, má ṣe wọn lọ́mọkọ́mọ, má ṣe wọn ní kèfèrí, má jẹ́ kí a tara ọmọ wọná, má jẹ́ a tara ọmọ rí ìbínú Ọlọ́run ọba, má jẹ́ a tara ọmọ fi pàdánù iṣẹ́ wa ire tá à ń ṣe sọ́dọ̀ Ọlọ́run ọba. Ọlọ́run kó gbàdúrà mi, kó gbàdúrà yín, kó ṣíjú àánú wò mí, kó ṣíjú àánú wò gbogbo yín. Èyí tá a sọ lónìí, má ṣe lásọmọ fún wa. Lẹ́ẹ̀kan sí, àtọrọ fún ọlọ́lá wa Dr. Abdulrahim tí ń darí iléeṣẹ́ yìí àti gbogbo àwọn ẹni tí wọ́n ń ṣiṣẹ́ iléeṣẹ́ náà àtàwọn tí wọ́n gbé iléeṣẹ́ yìí kalẹ̀ fún wa, làwọn ọmọ bàbá wa Alhaji Sefu Saka Àríkọ́ṣe, àtọkùnrin àtobìnrin wọn. Ọlọ́run dákun, Ramadan náà jẹ́ ọjọ́ bá gbogbo wa láyé o. Gbogbo ìrànlọ́wọ́ àtàánú àti tọrẹ tẹ́ ń ṣe ń bẹ̀, Ọlọ́run dákun, má yọ ọwọ́ ẹ̀ sẹ́yìn, má sì dá lóyún láyà. Ọlọ́run má gbóhùn ọ̀ràn wa ń ṣẹ́. Allahumma salli ala Muhammad wa ala ali Muhammad kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim wa barik ala Muhammad wa ala ali Muhammad kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim fil alamin innaka hamidun majid. Subhana rabbika rabbil izzati amma yasifun wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران، مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان.
Àwẹ̀ ti dé, ẹ bá wa yọ̀, mùmínì mùmínà, oṣù oríire tá ń retí rèé, ẹ wá ṣoríire. Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ kí oṣù alápẹ̀lẹ̀ káàbọ̀. Òjíṣẹ́lá Muhammad sallallahu alayhi wa sallam sì sọ fún wa pé ká gbáradì bí oṣù yìí bá ti wọlé dé, ká tẹ́wọ́ gbà láyọ̀ àtàlàfíà, ká sì wá ṣe àwọn nǹkan tó yẹ lásìkò àwẹ̀ yìí. A ti pèsè àwọn wáàsí ọlọ́kọ̀ ọ̀jọ̀kan kalẹ̀ kẹ́lẹ́ bá gbádùn lásìkò àwẹ̀ náà. Gbogbo mùsùlùmí ọ̀lọ́, ẹ múra sílẹ̀ fún oṣù yìí, ká má fi rókà bí èkejì tá oṣù yìí dànù. Ẹ̀yin náà mọ̀ wípé oṣù ìfúnni ni. Ká tẹ́wọ́ gba àwẹ̀ Ramadan yìí bó ti ń wọlé bọ̀, oṣù tó ju gbogbo oṣù lọ. Má ṣàlàyé gbàwẹ̀ tó ń bọ̀ lójú ọ̀nà yìí. Ẹ sì máa wo Sunna TV Yorùbá ní gbogbo ìgbà, ká lè jọ ṣoríire lórí ẹ̀ ni o. Kí Ọlọ́run Allah kó jẹ́ kárí oṣù ọ̀hún láyọ̀ àti àlàáfíà. Iṣẹ́ ìwà látọwọ́ ojúlẹ̀ṣẹ̀ Sunna TV Yorùbá, àwa là ń kí yín pé ẹ kú àmójúbà oṣù Ramadan.
أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام، مرحبا بك رمضان، رمضان، أهلا وسهلا